Hallelujah.
A kú dédé ìwòyí o, a kú bójú ọjọ́ ṣe rí.
Good evening, everyone.
Lẹ́ẹ̀kan sí fún àwọn tá a rí pàdé for the first time lọ́dún yìí.
Once again, for those of us meeting for the first time this year, Happy New Year.
A kú ewu ọdún tuntun. Lórúkọ Jésù, a ò ní bá ọdún yìí lọ.
In the name of Jesus, Our life will not end in this year.
Ìyanu tó yẹ ká rí gbà lọ́dún yìí, ìkọ̀ọ̀kan nínú ẹ̀ ò ní fi wá sílẹ̀ o.
The miracles we are to receive this year, none of them will elude us.
Mo kí wa kú àdúrà lọ́tún lósì.
I greet us, well done in the place of prayer.
Mo kí wa fún ìṣọmọ níwájú Ọlọ́run ní gbogbo ìgbà.
I greet us for our presence in the presence of God at all times.
A kí wa pé a kú sùúrù níwájú Ọlọ́run.
I acknowledge our patience before God.
Lórúkọ Jésù, Ọlọ́run ò ní dójú àdúrà tiwa.
In the name of Jesus, the Lord will not fail us.
Lẹ́ẹ̀kan sí, àwa obìnrin aṣọ́nà la tún dé.
Once again, we the gatekeepers, we are here.
Àwa là ń ṣọ́bodè ayé àwọn ọmọ wa.
We are the one watching the gate of our children.
Àwa là ń ṣọ́bodè ayé ọkọ wa.
We are the gatekeeper of our husband.
Àwa là ń ṣọ́bodè ìgbéyàwó wa.
We are the gatekeeper of our marriage.
Àwa là ń ṣọ́bodè ayé tàwa náà.
We are the gatekeeper of our own life.
Ìdí tá a fi gbọ́dọ̀ wà níwájú Ọlọ́run ní gbogbo ìgbà nìyẹn.
That's why we have to be in the presence of God at all times.
Mo fẹ́ kó mọ̀ pé lọ́dún yìí, ọdún yìí ò ń ṣọdún pátí.
I want you to know that this year is not meant for party.
Lóòótọ́, ọdún àjọyọ̀ púpọ̀ ni.
Though it's a year of many celebrations,
Ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ ibi tó yẹ kó wà.
but you should know where you ought to be.
O gbọ́dọ̀ mọ ohun tó yẹ kó ṣe.
You should know what you ought to do.
O gbọ́dọ̀ mọ àárín àwọn tó yẹ kó wà.
You should know the midst of those you ought to find yourself.
Ẹni tó wá máa ní àjọyọ̀ púpọ̀ lọ́dún yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń gba àdúrà púpọ̀.
Anyone who will have many celebrations this year must be someone who prays fervently.
Ó gbọ́dọ̀ wà níwájú Ọlọ́run ní gbogbo ìgbà.
You must always be in the presence of God.
Ìdí tí mo fi ní kì í ṣọdún patí nìyẹn.
That's why I said it is not just meant for party.
Ọdún yìí ọdún tá a gbọ́dọ̀ gba àdúrà gidigidi.
This is the year which we must pray very well.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa rí mú.
Many will receive theirs, and some will not receive theirs.
Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò ní rí tiwọn mú. Ṣùgbọ́n èmi àti ìwọ tá à ń ṣọ́bodè ní ilé wa,
But you and I that stand as a gatekeeper for our home, in the name of Jesus, we shall receive ours.
lórúkọ Jésù, a ó rí tiwa mú. A ó rí táwọn ọmọ wa mú.
We shall receive for our children.
A ó rí tí ìgbéyàwó wa mú.
We shall receive for our marriage.
Bó ṣe máa rí nìyẹn o.
So shall it be.
Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá ṣe máa ń ṣe.
Let's appreciate God as we used to do.
Kí n tó gbàgbé, ṣé mọ̀ wípé mo sọ pé oṣù yìí, a fẹ́ fi béèrè fún agbára Ọlọ́run ni.
Before I forget, you know I said this month, I want you to ask for the power of God.
A fẹ́ béèrè fún agbára Ọlọ́run.
We want to ask for the power of God.
Ṣé rí gbogbo ìgbàdé àdúrà tá a ṣe láti bẹ̀rẹ̀ ọdún yìí,
Every prayer meeting we have held since the beginning of this year is on the power of God.
gbogbo ẹ̀ dúró sórí agbára Ọlọ́run. Láìsí agbára Ọlọ́run, Bíbélì sọ pé òfo ni ènìyàn.
Without the power of God, Bible says man is nothing.
Torí ẹ̀ ni mo ṣe fẹ́ ká béèrè fún agbára.
That's why I want us to ask for power.
Ẹni tó fẹ́ ṣàṣeyọrí lọ́dún yìí, ẹni tó fẹ́ ṣàjọyọ̀ púpọ̀ lọ́dún yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ alágbára.
Anyone wants to succeed this year, anyone wants to have many celebrations this year, must be strong.
Ẹni tó jẹ́ alágbára.
Must be strong.
Ẹni tó lè kojú agbára lé ọkọ rẹ̀ àti lé bàbá rẹ̀.
Someone who can confront the battle of the father and the mother's house.
Òun ló lè ṣàjọyọ̀ púpọ̀ lọ́dún yìí.
That's the person that we have many celebrations this year.
Ṣùgbọ́n ẹni tí ò ń ṣe alágbára,
But anyone who is not strong,
bó bá tiẹ̀ lájọyọ̀ níwájú, àwọn ọ̀tá ò ní jẹ́ kó ṣe é.
even if you have celebration ahead, the enemies will not allow him to do it.
Ogun lé bàbá rẹ̀ ò ní jẹ́ kó ṣe é.
The battle of his father's house will not allow him to do it.
Ogun lé ọkọ rẹ̀ ò ní jẹ́ kó ṣe é.
The battle of his husband's house will not allow him to do it.
Torí ẹ̀ mo fẹ́ kó jẹ́ alágbára.
That's why I want you to be strong.
Bíbélì wí pé ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 yẹn sọ pé ẹ jẹ́ alágbára nínú Olúwa àti agbára nínú ipá rẹ̀.
The Bible says, the book of Ephesians chapter 6 verse 10 says, be strong in the Lord and the power of his might.
A fẹ́ bèrè fún agbára Ọlọ́run jálẹ̀ oṣù yìí.
We want to ask for the power of God throughout this month.
Gbogbo tí tó bá ti pàdé wa, a máa fi bèrè fún agbára Ọlọ́run ni.
Every Tuesday that we shall be meeting, we are going to be asking for the power of God.
Lọ́sẹ̀ tó ń bọ̀, a máa tún gbé ẹlòmíì wọlé tó máa gbàdúrà fún wa nípa agbára.
Next week, we'll bring another person that will minister on power.
Tèmi ni pé kí wọ́n ṣàfọkàn rẹ sí i.
Mine is that you should put your heart to it.
Má wo ojú ẹnikẹ́ni.
Don't look at anybody.
Ojú Ọlọ́run nìkan ni kó máa wò láti gba agbára yẹn.
Just look unto God to receive power.
Lórúkọ Jésù, lẹ́yìn oṣù yìí, àwọn ilẹ̀kùn tó ò tiẹ̀ rò pé ó lè ṣí mọ́, nítorí pé o ti gba agbára, wọn ò máa ṣí níwájú rẹ̀.
In the name of Jesus, after this month, the doors you didn't even expect that you should open, because you have received power, it shall open before you.
Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ yìn Ọlọ́run lógo.
Let's first appreciate God.
Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ bàbá ó ṣé.
Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi ríre gbà lọ́wọ́ Bàbá.
Àwa dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù la fi. Èmi dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, Jésù mo fi ríre gbà lọ́wọ́ bàbá ó ṣé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù
la fi ń ríre gbà lọ́wọ́ bàbá.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Jésù olóore, orúkọ Jésù mo fi ríre gbà lọ́wọ́ bàbá ó ṣé.
Dúpẹ́ lọ́wọ́ Jésù
Olóore, orúkọ Jésù
la fi ń ríre gbà lọ́wọ́ bàbá.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ó ṣe àyè ọpẹ́ padà. Ẹ ṣé Olúwa.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Lórí mi, lórí ọmọ, lórí ọkọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Àyè ọpẹ́ tún yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ má ṣe o àyè
ọpẹ́ padà yọ.
Glory be unto the Lord in the highest. Hallelujah. Glory be to the Lord in the most high.
Hallelujah.
Everybody shout hallelujah.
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 For his mercy.
Hallelujah.
For his grace is so.
Hallelujah.
Glory be to the Lord in the highest.
Hallelujah.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ. Ẹ dúpẹ́ o.
Ẹ bá mi wólẹ̀ fún o.
Ee.
Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ. Dúpẹ́ tiẹ̀.
Júbà rẹ̀,
Ẹ bá mi wólẹ̀ fún ọ. Jésù ọkọ̀ ìjọ
ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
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 Ah, Jésù ọkọ̀ ìjọ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ah, Jésù ọkọ̀ ìjọ.
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ah, Jésù ọkọ̀ ìjọ.
Ìwọ nìkan
Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Jésù Olúwa wa.
Jesus' name we have prayed.
Lónìí mo sọ fún wa wípé a fẹ́ tẹ̀síwájú nínú àdúrà nípa agbára.
Today I told us that we want to proceed on the prayer of power.
A fẹ́ lọ gbàdúrà bíi mẹ́ta kan.
We want to pray three prayer points,
Ṣùgbọ́n a máa lo àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti fi gbàdúrà yẹn.
but we are going to make reference to some people.
Àdúrà àkọ́kọ́ òun ni mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà.
The first prayer is I want to appreciate God for the grace you have obtained.
Ṣe bẹ́ẹ̀ ni ọjọ́ kẹsàn-án oṣù January.
Today is the ninth day of the month of January.
A ti rí àwọn tó ti kú.
We have seen people who are dead.
Àwọn tó mọ àwẹ̀ gbà jù ẹ́ lọ.
Those that fast more than you.
Àwọn tó ṣe déédéé dára jù ẹ́ lọ.
Those that are consistent more than you.
Àwọn tó ń wo ojú Olúwa jù ẹ́ lọ.
Those that seek the Lord more than you.
Wọ́n ti sọ ọmọ nù.
They have lost their They have lost their husband.
Wọ́n ti sọ ọkọ nù. Wọ́n ti sọ ara wọn nù.
They have lost themselves.
Ṣùgbọ́n èmi àti ẹ ṣì wà láyé títí di òní.
You and I are still alive to this time.
Mo fẹ́ kó gbóhùn ọpẹ́ sókè.
I want to lift up your voice
Kò sọ pé bàbá mi o.
Father,
Agbára tí àwọn ọmọ mi yóò fi yàtọ̀ nílé ìwé wọn lọ́dún yìí.
Father will make my children in their school this year.
Tí result àwọn ọmọ mi yóò fi yàtọ̀.
That will make their result outstanding.
Sí àti sí àti àtẹ̀yìnwá.
More than ever before.
Agbára táwọn ọmọ mi yóò fi yàtọ̀ nílé bàbá wọn.
Power for my children in their father's house.
Agbára táwọn ọmọ mi yóò fi yàtọ̀ láàrin ẹlẹgbẹ́ wọn.
Power for my children to be different amidst their mates.
Olúwa ní 2023 yìí, Olúwa dà lé àwọn ọmọ mi lórí.
Lord, in this year 2023, Lord, bestow upon my children.
Ẹ jẹ́ á fi tara gbàdúrà orúkọ Jésù.
Prayer in the name of Jesus. Name of Jesus.
Bàbá mi o, agbára ìyàsọ́tọ̀, Olúwa dà lé àwọn ọmọ mi lórí.
My Father, power of separation. Lord, bestow upon my children.
Olúwa dà lé àwọn ọmọ mi lórí.
Lord, bestow upon my children.
Olúwa dà lé àwọn ọmọ mi lórí.
Lord, bestow upon my children.
Olúwa dà lé wọn lórí.
Bestow upon my children.
Agbára ìyàsọ́tọ̀, Olúwa dà sáwọn ọmọ mi lórí.
Power for separation. Lord, give it to my children.
Olúwa dà lé wọn lórí.
Lord, give it to my children.
Ẹ̀mí mọ́ dà lé àwọn ọmọ mi lórí láàrin ẹlẹgbẹ́ wọn, láàrin àwọn ọmọ bàbá wọn, láàrin àwọn ọmọ ìyá wọn.
Holy Spirit, give it to my children. I need their mates. Amidst their children, amidst their children, Lord, Lord, pour it upon them.
Agbára ọmọ mi yóò fi yàsọ́tọ̀, Olúwa dà lé àwọn ọmọ mi lórí. Olúwa dà lé wọn lórí.
Pour it upon my children.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ jẹ́ á tún wo ẹnìkan nínú Bíbélì.
Let's look at another person in the Bible.
Jésù Olúwa wa, nígbà tí ó lọ tó gbà tó dáyé,
Jesus our Lord. When he was born,
lóòótọ́ lóòótọ́ ó yàtọ̀ sí gbogbo ènìyàn.
though he was different from every other person, he didn't do like others.
Kò ṣe bí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ ṣe ń ṣe. Ṣùgbọ́n ó wá lọ sí ọ̀dọ̀ Jòhánù onítẹ̀bọmi.
But he went to John the Baptist.
Bí a ti rí bọmi báyìí, tó sì jáde, ohùn kan sì fọ̀ jáde láti ọ̀run.
As he was baptized, when he came out, a voice came from heaven.
Ó ní èyí ni ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀.
"This is my beloved son. Hear him."
Ẹ já sọ fún Ọlọ́run, agbára táwọn ọmọ mi yóò fi yàtọ̀,
Let's tell it to God. Power that will make my children different.
agbára tí wọ́n fi yàtọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ mi, níbi iṣẹ́ tí mo ń ṣe, nínú òwò mi, nínú iṣẹ́ ìránṣẹ́.
Power that make them different amidst their mates, at my workplace, in my business, in my ministry.
Olúwa ní 2023 yìí, Ọlọ́run dà á lé mi lórí.
In this year 2023, Lord, bestow upon me.
Ó yá fi ìtara gbàdúrà orúkọ Jésù.
Prayer in the name of Jesus. Name of Jesus.
Bàbá mi o, agbára tí wọ́n fi yàtọ̀ níbi iṣẹ́ mi, níbi òwò mi, nínú iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run dà lé mi lórí.
My Father, power to be different at my workplace, in my business, in ministry. Lord, bestow upon me.
Olúwa dà lé mi lórí.
Lord, bestow upon me.
Olúwa dà lé mi lórí.
Lord, bestow upon me.
Olúwa dà lé mi lórí.
Lord, bestow upon me.
Olúwa dà lé mi lórí.
Lord, bestow upon me.
Olúwa dà lé mi lórí.
Lord, bestow upon me.
Olúwa dà lé mi lórí.
Lord, bestow upon me.
Ẹ̀mí mọ́ dà lé mi lórí.
Holy Spirit, bestow upon me.
Agbára tí wọ́n fi yàtọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ mi, táwọn ọmọ mi yóò fi yàtọ̀ láàrin ẹlẹgbẹ́ rẹ̀, Olúwa dà lé wọn lórí.
Power to be different amidst my friends, that different amidst their friends. Lord, bestow upon them.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sáré gbà fún ọkọ rẹ.
Pray for your husband.
Olúwa, agbára tọkọ mi yóò fi yàtọ̀ sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀
Lord, power for my husband to be different amidst his mates
tí wọ́n bá fọlá rẹ̀ tọrọ,
that will make them to act to beg God for his success.
Olúwa jẹ́ dà lé lórí.
Lord, bestow upon him.
Bíbélì wípé obìnrin oníwà rere tí Bíbélì sọ fún wa nínú ìwé Proverbs orí 31 yẹn, ó láwọn ọkùnrin ẹlẹgbẹ́ ọkọ rẹ̀ wọ́n máa ń jí wò ni.
The Bible says, that righteous woman, the Bible talks about in Proverbs. The Bible says the friend of the husband used to look at him.
Ẹ já sọ fún Ọlọ́run, agbára tọkọ mi yóò fi yàtọ̀ níbi iṣẹ́ rẹ̀ fún ìgbéga, agbára táwọn ọkọ mi yóò fi yàtọ̀ láàrin ẹlẹgbẹ́ rẹ̀.
Let's tell it to God. The power that will make my husband different at his workplace for lifting. Power for my husband to be different amidst his colleagues.
Olúwa ní 2023 yìí, Ọlọ́run dà lé ọkọ mi lórí.
In this year 2023, Lord, bestow upon my husband.
Olúwa fi tara gbàdúrà orúkọ Jésù.
Pray in the name of Jesus. In the name of Jesus, my Father, power for my husband to be different at his workplace, in ministry.
Bàbá mi o, agbára tí ọkọ mi yóò fi yàtọ̀ níbi iṣẹ́ rẹ̀, nínú iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ọkọ mi.
Lord, give it to my husband.
Olúwa yọ̀ǹda ẹ̀.
Lord, give it to him.
Olúwa yọ̀ǹda ẹ̀.
Lord, give it to him.
Agbára tí ọkọ mi yóò fi yàtọ̀ nínú iṣẹ́ rẹ̀, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ọkọ mi.
Power for my husband to be different in workplace. Lord, give it to him.
Olúwa yọ̀ǹda rẹ̀.
Lord, give it to him.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Afẹ́bẹ̀rẹ̀ fagbára kejì, agbára láti já àjàgà.
You want to ask for another power. Power to break yokes.
Àwọn ogun tó dá ọdún lọ́dún tó kọjá,
Those battles that stopped you last yoke is part of it.
àjàgà wà nù rẹ̀. Àwọn àjàgà ìdílé, àwọn àjàgà ibi iṣẹ́,
The family yoke. Yoke at your workplace.
àwọn àjàgà láàrin ọ̀rẹ́.
Yoke amidst your friends.
Gbogbo alámọ̀kọ́ tó jẹ́ àjàgà, tó bá ti fi sí ẹsẹ̀ àwọn ẹranko,
We all know what yoke is. Once it is put in the leg of the animal,
ẹranko yẹn ò ní lè rìn dáadáa.
the animal will not be able to move.
Àwọn ẹranko yẹn wọ́n máa rìn díẹ̀ díẹ̀, ibi ìbọn ò ní lè rìn rárá rárá, débi pé wọ́n lè débi àṣeyọrí wọn.
They will walk slowly. Some will not even be able to walk at all. The extent that they will not get to their place of success on time.
Iṣẹ́ tí àjàgà ń ṣe ní ayé ènìyàn nìyẹn.
That's the work of the yoke in the life of spiritual yoke causes retrogression.
Àjàgà nípa tẹ̀mí máa ń fàyọ̀ sẹ́yìn ni. Wọ́n máa ń jẹ́ kéèyàn pẹ́ débi àṣeyọrí rẹ̀.
Makes one to tarry long in the place of success.
Ṣùgbọ́n o nílò agbára láti já àjàgà yìí sọnù.
But you need power to break these yokes.
Ísọ̀, nígbà tó ti gbó gbogbo ẹ̀tọ́ rẹ̀ fún àbúrò rẹ̀ tán,
Esau, after he had given his birthright to his brother, he started weeping.
ó wá bẹ̀rẹ̀ sí ní sọkún. Bíbélì sọ fún wa pé bàbá rẹ̀ sọ fún wípé ó súre fún níwọ̀nba, ó wá ní gbogbo kí nìyẹn oníṣẹ́ o, àfi tó bá tó dára mọ́ra tán.
The Bible says, the father told him, he blessed him. But he said, these things will not come to pass until you become strong.
Ẹ rí ìyẹn nínú Genesis 27.
We see it in the book of Genesis chapter 27.
Ẹ já sọ fún Ọlọ́run, agbára Ọlọ́run èyí tó ń já àjàgà sọnù.
Let's tell it to God. The power of God that Breaks every yoke.
Ní iye 2023 yìí, ó yá bàlẹ́ ayé mi, bàlẹ́ ayé mi.
In this year 2023, fall upon my life. Fall upon my life.
Fìtara gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, agbára tó já àjàgà sọnù, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi, ó yá wọnú ayé mi.
My Father. Father, break fall upon my life. Come into my life. Come into my life. Come into my life.
Agbára tó já àjàgà sọnù, ó yá wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi.
Father, break yoke. Come into my life. Come into my life. Come into my life. Come into my life. Come into my life.
Agbára tó já àjàgà sọnù, ó yá wọnú ayé mi.
Father, break yokes. Come into my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó larú àjàgà yẹn.
I want you
Àbábá àwọn àjàgà yẹn sì àjàgà àìsàn ló máa kọ́kọ́ já.
to be specific now. You are going to break the yoke of sickness.
Sórí tó bá bú àjàgà àìsàn sẹ́yìn,
If you break the yoke of sickness, you will not fall sick in this new year.
o ò ní ṣàìsàn lọ́dún tuntun yìí. O ò ní ṣe o àwọn ọmọ ò ní dà ẹ́ láàmú nípa àìsàn.
Your children will not trouble you by their sickness.
Sọ pé bàbá mi o, agbára tí wọ́n fi já àjàgà sọnù, àjàgà àìsàn tí wọ́n fi já lọ́dún 2023 yìí.
Father, Father, breaks every yoke, the yoke of sickness that will break them over my life.
Àdúrà yìí wà fún àwọn tó ṣàìsàn púpọ̀ lọ́dún tó kọjá.
This prayer is meant for those that fell sick
Àìsàn ò jẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe gbogbo.
Sickness didn't allow you to achieve some things.
Sọ pé bàbá mi o, agbára tó já àjàgà àìsàn sọnù, ó yá wọnú ayé mi, wọnú ilé mi.
Father, Father, break the yoke of sickness. Come into my life. Come into my home.
Ẹ fìtara gbàdúrà orúkọ Jésù.
Pray in the name of Jesus. Name of Jesus.
Bàbá mi o, agbára tó ń já àjàgà àìsàn sọnù, ó yá wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi.
My Father, Father, break yoke. Come into my life. Come into my life. Come into my life.
Agbára tó ń já àjàgà àìsàn sọnù, ó yá wọnú ayé mi, wọnú ayé mi.
Father, break the yoke of sickness. Come into my life. Come into my life.
Agbára tó ń já àjàgà àìsàn, ó yá wọnú ayé mi, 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 ó yá wọnú ayé mi.
Father, break the yoke of sickness. Come into my life. Come into my life. Come into my life. Come into my life. Come into my life.
Agbára Ọlọ́run alààyè èyí tó ń já àjàgà àìsàn sọnù, ó yá wọnú rẹ̀, wọnú ayé mi lọ, wọnú ayé mi lọ, wọnú ayé mi lọ.
I believe in God that break the yoke of sickness. Come into me. Come into my life. Come into my life. Come into my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àjàgà gbèsè ló fẹ́ já báyìí.
The yoke of death is what we want to break now.
Agbára tí wọ́n fi já àjàgà gbèsè sọnù, ẹlòmíì kò lè ṣe kó má jẹ gbèsè lọ́jọ́ ayé ẹ̀.
Power that break the yoke of death. Some people they don't just know how to do without it.
Ẹ̀mí ni gbèsè, ẹ̀mí ni.
Death is a spirit. Death is a spirit.
Tó o bá gbà láyè kò ní jẹ́ kó ní ìsinmi.
If you permit it, you will not give you rest.
Sọ pé bàbá mi o, agbára tó ń já àjàgà gbèsè sọnù, ó yá wọnú ayé mi lọ́dún yìí.
Father, Father, break the yoke of death. Come into my life in the name
Fìtara gbàdúrà orúkọ Jésù.
of Jesus.
Bàbá mi o, agbára tó ń já àjàgà gbèsè sọnù, ó yá bàlẹ̀ ayé mi, ó yá wọnú mi, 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 wọnú mi.
Father, Father, break the yoke of death. Fall upon me. Come into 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 me.
Agbára tó ń já àjàgà gbèsè sọnù, ó yá wọnú ayé mi wá, ó yá wọnú ayé mi wá, ó yá wọnú ayé mi wá.
Father, break the yoke of death. Come into my life. Come into my life. Come into my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Gbà fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Agbára tó ń já àjàgà ayé ìsinsìnyí sọnù.
Power that break the yoke of this present world.
Àjàgà ayé ìsinsìnyí pé oríṣiríṣi o.
There are different kinds of yoke of this present world.
Àwọn nǹkan tí ìwọ tó jẹ́ pé tó ti ṣọmọdé rí tó rò pé kò wà lọ́jíkà, òun làwọn ọmọ sì ń ṣe.
Those things that you were once young knows that is not logical. That's what these children are involved in.
Ayé ìsinsìnyí ló fà á.
It is the cause of the present world.
Ṣùgbọ́n tí àwọn ọmọ rẹ bá rí tó bá jẹ́ àjàgà yẹn sọnù,
But if this yoke is broken from your children,
wọ́n máa ṣe ìgbàgbọ́ bó ṣe yẹ kó ṣe ìgbàgbọ́.
they will be in faith as expected.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call the name of Jesus.
Sọ pé bàbá mi o, káwọn bàbá máa rìn lẹ́yìn.
My Father, so that my children will not retrogress.
Agbára tó ń já àjàgà ayé ìsinsìnyí sọnù.
Father, break the yoke of this present world.
Tọ́mọ yẹn bá já àjàgà yẹn sọnù, àṣeyọrí yẹn máa yá.
If that yoke is broken over that your child, his success will speed up.
Nítorí pé àbàbá Ọlọ́run rẹ̀ tó àti bó ti yẹ.
Because he will walk with God as expected.
Bàbá mi o, agbára tó ń já àjàgà ayé ìsinsìnyí sọnù, ó yá wọnú ayé àwọn ọmọ mi.
Father, Father, break the yoke of this present world. Come into my life.
Ó yá fi tara gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus. Name of Jesus.
Bàbá mi o, agbára tó ń já àjàgà ayé ìsinsìnyí sọnù, ó yá wọnú ayé àwọn ọmọ mi, wọnú ayé àwọn ọmọ mi.
Father, Father, break the yoke of this world. Come into my children. Possess my children.
Agbára Ọlọ́run alààyè èyí tó ń já àjàgà ayé ìsinsìnyí sọnù nínú ayé àwọn ọmọ mi, ó yá wọ ọbẹ̀ lọ, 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 ó yá wọ ọbẹ̀ lọ.
How the living God that break the yoke of this present world. In the life of my children, possess them, possess them, possess them, possess them, possess them, possess my children, possess my children.
Wọnú ayé àwọn ọmọ mi, wọnú ayé àwọn ọmọ mi. Agbára Ọlọ́run alààyè èyí tó ń já àjàgà ayé ìsinsìnyí sọnù kúrò ní ayé ọmọ mi, Olúwa ó yá gbé wọ àwọn ọmọ mi, gbé agbára ìwọ àwọn ọmọ mi, ó yá gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, wọ́n gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, ó yá gbé wọ̀wọ́, gbé àwọn ọmọ mi, gbé àwọn ọmọ mi, gbé àwọn ọmọ mi.
How the living God that break the yoke of this present world over my children. Possess my possess my children. Give them this power, give them power, give them this power, give them this power, give them the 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 power, give my children this power, give them this power.
Gbé àwọn ọmọ mi.
Give them this power.
Gbé àwọn ọmọ mi.
Give them this power.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
I want you to repeat that prayer.
Agbára tó máa já àjàgà òkùnkùn dànù.
Power that will break the yoke of darkness.
Àti kó gbọ́ ẹ̀bọ̀ yẹn.
We have gathered everything together.
Àjàgà kájàgà tó jẹ́ kó tẹ̀síwájú lọ́dún yìí.
Every yoke that will not make you progress this
Agbára tó máa já àjàgà òkùnkùn dànù.
Father, will break the yoke of darkness
Tí mi ò fi ní dúró sójú kan lọ́dún yìí.
that will not make me stand at the spot this year.
Àjàgà òkùnkùn tó máa dá dúró sójú kan lọ́dún yìí.
Every yoke of darkness that may want me to be stagnant this year.
Àjàgà òkùnkùn tó máa tó jẹ́ kí n ṣàṣeyọrí lọ́dún yìí.
The yoke of darkness that will not make me Lord, I need power.
Olúwa, mo nílò agbára tí ń já àjàgà òkùnkùn sọnù. Ó yá, bà lé mi, fìtara gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, agbára Ọlọ́run alààyè tó ń já àjàgà òkùnkùn sọnù. Ó yá, wọnú ilé mi, wọnú ilé mi, wọnú ilé mi, wọnú ilé mi. Agbára Ọlọ́run alààyè èyí tí ń já àjàgà òkùnkùn sọnù. Ó yá, wọnú ilé mi, wọnú ayé mi, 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 wọnú ilé mi, wọnú ayé mi. Agbára Ọlọ́run alààyè èyí tó ń já àjàgà òkùnkùn sọnù. Ó yá, wọnú ayé mi.
Come into my life.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Amen.
Amen.
Àjàgà kẹta, agbára tá fẹ́ lọ bèrè ẹlẹ́kẹta.
This is the third power we are going to be asking for.
Agbára ìmúpadàbọ̀sípò.
Power of restoration.
Lọ́dún yìí, o gbọ́dọ̀ gba gbogbo ẹ̀tọ́ rẹ̀.
This year, you must recover every of your benefits.
O gbọ́dọ̀ lè ṣe bó ti yẹ, bó ti tọ́ àti bó ti yẹ lọ́dún yìí.
You must do as expected this year.
Ohun táwọn ọmọ rẹ̀ ń retí lọ́wọ́ ẹ lọ́dún yìí,
Those things your children are expecting from you, you must be able to do it.
o gbọ́dọ̀ lè ṣe é. Ohun tí àwọn òbí rẹ̀ ń retí lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ lọ́dún yìí, o gbọ́dọ̀ lè ṣe é.
Parents are expecting from you as your children. You must grant them.
Ìwé Jeremiah 33.
The book of Jeremiah chapter 33.
Jeremiah 33.
The book of Jeremiah chapter 33.
Ẹ jẹ́ á sáré kà yẹn.
Let's open it to read.
Hallelujah.
Hallelujah.
Jeremiah 33
The book of Jeremiah chapter 33, verse 11.
verse 11. Ṣàtidébẹ̀.
Ohùn ayọ̀
Ohùn ayọ̀
Voice of joy
àti inú dídùn, ohùn ọkọ ìyàwó àti ohùn ìyàwó, àwọn tí ó wí pé, ẹ fi ọpẹ́ fún àwọn ọmọ ogun, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láé,
àti inú dídùn, ohùn ọkọ ìyàwó àti ohùn ìyàwó tó wí pé, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn ọmọ ogun, nítorí tí ó ṣeun.
His mercy endures forever.
àti ti àwọn tí ó mú
Ẹbọ ọpẹ́ wá Yes.
sí ilé Olúwa, nítorí tí èmi yóò mú ìgbèkùn ilé náà padà wá gẹ́gẹ́ bí àtètèkọ́ṣe.
Amen.
Olúwa wí èyí.
Ohùn ayọ̀, agbára ìmúpadàbọ̀ sípò, agbára láti gba ohun tó ti sọnù padà.
The voice of joy, the power of restoration, the power to restore those things that have You need it this
Òun ló nílò lọ́dún yìí. Sọ pé bàbá mi o, agbára tí ohun gbogbo yóò fi padà bọ̀ sípò láàárín èmi àti ọkọ mi.
My Father, that will restore things between I and my husband.
Ṣé o mọ̀ wípé bó ṣe bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn?
You know, this was not how you started.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn.
You didn't start this way.
Ọ̀tá ló ṣe èyí.
The enemies have done this.
Ṣùgbọ́n tọ́lọ́run bá dá ìkólọ rẹ̀ ìdílé yìí padà,
But the Lord restore everything that that marriage will be sweet.
ìgbéyàwó yẹn yóò tún dùn padà ní. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call the name of Jesus.
Bàbá mi o, agbára tó máa dá ìgbéyàwó mi padà bọ̀ sípò, Olúwa jẹ́ kó wọnú ilé mi wá.
Father, will restore my
Olúwa fi tara gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, agbára tó máa dá ìgbéyàwó padà bọ̀ sípò, Olúwa dá padà fún mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa gbé wọ̀ mí. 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 Agbára Ọlọ́run alààyè èyí tó máa mú gbígbà ẹ̀rọ padà bọ̀ sípò, Ọlọ́run dá gbé wọ̀ mí, gbé wọ̀ gbéyàwó mi, gbé wọ̀ gbéyàwó mi, gbé wọ̀ gbéyàwó mi, gbé wọ̀ gbéyàwó mi. Dá padà sáré ìyàtọ̀ kọ̀ mi. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Fẹ́ kó gbàdúrà yẹn.
I want you to pray that prayer.
Àárín àwọn ọmọ rẹ àtọkọ rẹ ògún.
Miss your children and your husband does not have a good relationship.
Àárín àwọn ọmọ rẹ àti wọn náà, àárín yóò gún.
You and your children are not in good terms.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
It ought not to be so.
Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call the name of the power of the Lord
Agbára Ọlọ́run alààyè èyí tó máa mú kí ohun gbogbo padà bọ̀ sípò nínú ìgbéyàwó mi.
that will restore things in my marriage.
Bóyá owó gan ló dá wàhálà lẹ́nu ìgbéyàwó rẹ báyìí.
Money that is causing issue.
Sọ fún Ọlọ́run.
Tell it to God.
Agbára tó máa dá ìgbéyàwó mi padà bọ̀ sípò.
That will restore my marriage.
Agbára tó máa dá ilé mi padà bọ̀ sípò ní year 2023 yìí, ó yá wọlé wá.
Father, will restore my home. In this year, Come into my life.
Ìtara gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, agbára tó máa dá ìgbéyàwó mi padà bọ̀ sípò, Olúwa dá gbé wọ̀ mí, Olúwa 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 gbé wọ̀ mí. Agbára Ọlọ́run alààyè èyí tó máa dá ìgbéyàwó mi padà bọ̀ sípò lórúkọ Jésù, year 2023 yìí, Ọlọ́run gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ ọkọ mi, gbé wọ̀ àwọn ọmọ mi, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọmọ rẹ ti ṣe dáadáa nílé ìwé tẹ́lẹ̀.
Your children were performing well in school, but suddenly they did not perform well.
Lójijì wọn ò ṣe dáadáa wọ́n. Béèrè fún agbára ìpadàbọ̀sípò fún wọn.
Ask for the power of restoration.
Sọ pé bàbá mi o, agbára ìmúpadàbọ̀sípò fún ọpọlọ àwọn ọmọ mi, ó yá bàlẹ́ ayé wọn.
Power of restoration.
Ó yá fìtara gbàdúrà, orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, agbára ìmúpadàbọ̀sípò fún ọpọlọ àwọn ọmọ mi, Olúwa dá padà, Olúwa gbé wọ̀, Olúwa gbé wọ̀, Olúwa gbé wọ̀wọ́, Olúwa gbé wọ̀wọ́, gbé wọ̀ àwọn ọmọ mi, gbé wọ̀ àwọn ọmọ mi, gbé wọ̀ àwọn ọmọ mi, Olúwa gbé wọ̀wọ́ mi, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wọ́, Olúwa gbé wọ̀ wọ́, Olúwa gbé wọ̀ wọ́, Olúwa gbé wọ̀ wọ́. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ gbà fún ọkọ rẹ.
We are going to pray for your
Ìwọ náà bọ̀gbà tó fẹ́ ọkọ rẹ, bó bá yé rẹ̀ ṣe rí.
You know how the life of your husband was before he got married.
Ó rí pé nǹkan ò lọ déédéé mọ́ mi yóò tẹ̀lé.
Things are not going well at
Sọ pé bàbá mi o, agbára ìmúpadàbọ̀ sípò èyí tí ọkọ tí iṣẹ́ ọkọ mi yóò fi máa lọ déédéé ní iye 2023 yìí, Ọlọ́run gbé wọ́kọ̀ mi.
Power of restoration that will cause the work of my
Ó yá fi tara gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, agbára ìmúpadàbọ̀ sípò, ó yá wọnú ayé ọkọ mi lọ, ó yá wọnú ayé ọkọ mi lọ, ó yá wọ ọbẹ̀ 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 lọ, wọnú ayé ọkọ mi, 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 wọnú ayé ọkọ mi. Láti òní lọ, ọkọ mi jẹ́ kó padà bọ̀ sípò. Agbára Ọlọ́run yá wọnú lọ, agbára tó padà bọ̀ sípò rẹ̀, ó yá wọnú ọkọ mi lọ, ó yá wọnú ọkọ mi lọ, ó yá wọnú ọkọ mi lọ. Jésù Olúwa wa.
Jesus' name we are free.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
I decree and I prophesy.
Agbára Ọlọ́run alààyè èyí tó máa ya àwọn ọmọ wa sọ́tọ̀ fún rere, tó máa ya àwọn sọ́tọ̀ fún rere, tó máa ya ọkọ rẹ̀ sọ́tọ̀ fún rere ní òru ní àṣálẹ́ yìí, lórúkọ Jésù, ó yá kó balẹ̀ ayé wa.
The power of the living God that will separate our children from that will separate them from that will separate my husband Tonight, in the name rest upon us.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
Decree and I prophesy.
Agbára tó kó àjàgà sọnù lórúkọ Jésù, pẹ̀lú àmì rẹ̀ mẹ́ta, ó yá kó wọnú ayé wa lọ.
Father, take off in the name of Your three amen. Into our life.
Ní àmín lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù.
I pray. In the name of Jesus.
Agbára ìmúpadàbọ̀ sípò èyí táyé wa òfin níwà bákan náà ní iye 2023 yìí, àti èmi àtàwọn tó ṣe àmín lórúkọ Jésù, ó yá kó wọnú ayé wa lọ.
Of restoration. That will not allow our life to be a 2023. I am those that are saying amen. In the name of Jesus. Let it enter into our life.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. Amen. In Jesus' name.
Láti òní lọ, agbára Ọlọ́run alààyè èyí tá ò fi ṣe ìfẹ́ rẹ̀, tá ò fi rí ẹ̀tọ́ wa gbà lọ́dún yìí, jálẹ̀ oṣù Olúwa kó gbé wọ̀ wá.
As from today, the power of the living God that make us do His will, that make us receive our benefit this year. And throughout the let God will give it to us.
Àmín.
Amen.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Glory be to God on high.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àmín, àmín lórúkọ Jésù.
Amen. In Jesus' name.
Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi tó bá wa dé lónìí.
Hallelujah. We appreciate God for how far He has helped us today.
Lórúkọ Jésù, àdúrà wa ò ní ní ìdènà.
In the name of Jesus, our prayers shall not be hindered.
Mo gbàdúrà lórúkọ Jésù, mo ládùúrà wa ò ní ní ìdènà.
I pray that our prayers shall not be hindered.
Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, agbára la fẹ́ bèrè fún lọ́dún yìí, lóṣù yìí, ẹ ká máa múra sílẹ̀.
Just like I have informed us, we want to ask for power this month. Let's get ready.
Tó bá ti di Friday tó kẹ́yìn oṣù yìí,
The last Friday of this month,
a máa ní ìṣọ́ òru orí afẹ́fẹ́ ni.
we are going to be having our online video.
A máa ní ìṣọ́ òru.
We are going to be having our video.
Agbára la máa fi bèrè fún.
We are going to ask for the power of God.
Agbára la máa fi bèrè fún.
We are going to ask for the power of God.
Mo fẹ́ kó gba àwẹ̀ fọ́jọ́ yẹn.
I want you to fast that day.
Mo fẹ́ kó múra fún ọjọ́ yẹn.
I want you to get ready for that day.
O gbọ́dọ̀ gba agbára ẹ̀mí ọ̀tun.
You must receive the power of the Holy Ghost afresh.
O gbọ́dọ̀ ní àwọn ẹ̀bùn ẹ̀mí tuntun, èyí tó máa fi lè ṣiṣẹ́, tó máa lè fi ṣiṣẹ́ nínú ìgbéyàwó rẹ̀.
You must have new gift of the Spirit that will make you operate in your marriage.
O nílò agbára Ọlọ́run.
You need the power of God.
Àwọn ẹ̀bùn ẹ̀mí tó nílò láti fi ṣiṣẹ́ rẹ.
Those spiritual gifts to operate.
Àwọn ẹnu ló máa jẹ́ weapon ẹ̀ tó máa lò láti lè fi ṣe alábòjútó ìdílé rẹ̀.
This will stand as your weapon that you are going to use to be a gatekeeper in your home.
So o nílò agbára yìí.
So you need this power.
So mo fẹ́ kó o gbà àwẹ̀ ní ọjọ́ Friday tó gbẹ̀yìn oṣù yìí.
I want to fast on Friday, the last Friday of this month.
Gbogbo a máa pàdé lórí afẹ́fẹ́ láti aago 11 sí di aago 2 àbí 3.
We all be meeting online from 11 p.m. to 2 or 3 p.m.
Tọ́lá ọba ṣe lórí ọ̀dà fún wa.
As the Lord give us grace.
Mo fẹ́ kó múra sílẹ̀.
I want you to get ready.
Mo fẹ́ kó sọ fún àwọn èèyàn náà.
I want you to tell people the God of our deliverance will deliver your home.
Ọlọ́run wákàtí tú sílẹ̀ yóò tú ìdílé rẹ sílẹ̀ o. Yóò tú àwọn ọmọ rẹ sílẹ̀ o.
Deliver your children.
Ọgbọ́n àti òye tó nílò láti fi jẹ́ alábòójútó ilé rẹ, Ọlọ́run yóò yọ̀ǹda ẹ̀fọ́ lóṣù yìí.
Wisdom and understanding needed to be a gatekeeper of your The Lord will give it to you this month.
Lábẹ́ bó ti wù kó rí, èṣù ò ní kọ́dà ẹ̀.
Under any circumstance, the enemy will not stop you.
Ah, mo ní èṣù ò ní kọ́dà ẹ̀.
The enemy will not stop you.
Èṣù ò ní gbọ́n jù ẹ lọ.
The enemy will not be wiser than you.
Ó ṣe máa rí nìyẹn o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọlọ́run yóò wà pẹ̀lú ibẹ̀ ṣe ń ṣí ẹ̀.
Lord, we keep you and be with you as we share it.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Let's share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó máa bá wa lọ láti sísìn lọ àti ti láéláé.
Grace of our Lord Jesus Christ. Of our Holy Be with us now forevermore.
Àmín, àmín, àmín lórúkọ.
Amen.
Ó yá, pariwo fáyà yà yà yà.
Fire, ya, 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 ya.